Àlọ́ olóńgìní ti gàjà o, lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni. Ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni. Níbikíbi tó bá wà ṣá ti máa wojú tó lé, ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni. Ìròyìn tó lọ lọ́wọ́lọ́wọ́ lọ bá mi rí wọn. Àbò fẹ́ polówó ọjà lọ bá mi rí wọn. Ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni.
Kásán o.
Ẹ pẹ́ yóò tà sà.
Ọjọ́ kan pẹ̀lú ẹ o.
Mo ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, ṣé ẹ̀ ń gbọ́ sà?
Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá àwọn oníròyìn sọ̀rọ̀, tẹ́ ẹ sọ nípa àsọtẹ́lẹ̀ tó máa ṣẹlẹ̀ lọ́dún yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ ń bẹ̀ pé emir ìlú Kano tí wọ́n yọ nípò, Alhaji Sanusi, former governor CBN tẹ́lẹ̀, ẹni tó bá gbàdúrà dáadáa kí wọ́n á dá padà. Ìròyìn tá a sì ń gbọ́ láti ibi àárọ̀ ni pé wọ́n ti dá padà báyìí, bó ti padà di emir tìlú Kano gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ tí ẹ sọ. Wọ́n sì ti gbé emir Ado Bayero tó wà ń bẹ̀, wọ́n ti gbé kúrò. Ìmọ̀ bí ẹ̀yin náà ti gbọ́.
Ó dàbí pé àwa gbọ́.
Ẹ ti
Ní 2020 mo repeat ẹ̀ lọ́dún yìí ni. Ní 2020.
2020 lẹ́kọ́ sọ.
Tí wọ́n yọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ni mo sọ pé kó pé ó ṣẹ̀, pé kó máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pé tó bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ kó máa padà sí orí ìtẹ́ ẹ̀, pé ọ̀rọ̀ ẹ̀ máa dàbí ọba Ọlátẹ́rù Ọlágbègí the second ọlọ́wọ́ fọwọ́.
Bẹ́ẹ̀ni, ẹ sọ bẹ́ẹ̀.
Wọ́n yọ kúrò lórí ìtẹ́, tó padà bá padà sórí ìtẹ́.
Bẹ́ẹ̀ni.
Pé bí ọ̀rọ̀ ẹ̀ ṣe fẹ́ rí nìyẹn tó bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó nínú ọdún yìí náà mo tún wá repeat ẹ̀ again.
Bẹ́ẹ̀ni.
Pé kó máa gbàdúrà. So bí ó ṣe rí nìyẹn, mo dẹ̀ sọ ní 2020 yẹn pé nígbà tí Ganduje náà bá kú òun bẹ̀, pé ó máa padà ṣe ẹ̀wọ̀n, pé ẹ̀wọ̀n ni Ganduje máa padà ṣe.
Ìyẹn
So bá ti sàsọtẹ́lẹ̀ nìyẹn ní 2020.
Ìyẹn ẹni tó yọ Sanusi kúrò nípò.
Ká tó wá repeat ẹ̀ ní ọdún yìí. Hello.
Mo ní Ganduje tó yọ Sanusi kúrò.
Bẹ́ẹ̀ ni, a sọ ní 2020 tí wọ́n yọ yẹn, second day tí wọ́n interview mi, ó wà ní YouTube.
Bẹ́ẹ̀ni, ó wà ó wà ní Alóore.
Mo sọ fún pé kí ọba yẹn kó máa tọrọ ìdáríjì, tó bá ti tọrọ ìdáríjì kó wá dá padà sórí ìtẹ́, pé ọ̀rọ̀ ẹ̀ máa dàbí ọ̀rọ̀ ọba Ọlátẹ́rù Ọlágbègí the second tó ń yọ kúrò lórí ìtẹ́ tó padà sí ipò. Pé ṣùgbọ́n Ganduje yẹn, pé tó bá kúrò àṣẹ gómìnà, pé ó sì máa padà ṣẹ̀wọ̀n, tó gẹ́gẹ́ bọ́lọ́run sọ fún mi nìyẹn. So lọ́dún yìí náà mo wá tún repeat ẹ̀ pé kó máa gba àdúrà. So bó ṣe rí nìyẹn, ìlérí Ọlọ́run ni.
Bẹ́ẹ̀, pẹ̀lú tó wá ṣẹlẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti sọ̀rọ̀ tí ò dá sí yín, tí wọ́n ní ẹ wòlíì èké, wòlíì tí ò mọ nǹkan tó ń sọ. Kí lẹ fẹ́ sọ fún yẹn báyìí?
Jésù Kristi tí ńgbà tá a gbé dìde, kò sẹ́ni tó gba tiẹ̀, wọ́n lé onídán ni, kò sọ̀rọ̀ tó hàn ní sọ. Ṣọ́ọ̀ṣì ń sìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ̀n, so kò sọ̀rọ̀ tó hàn ní sọ, ṣùgbọ́n kí Ọlọ́run máa dáríjì wọ́n. Nǹkan tọ́lọ́run rán wa òun làwa ń sọ. Tí wọ́n bá wo gbogbo àsọtẹ́lẹ̀ mi, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, wọ́n mọ̀ pé tí bá sọ̀tẹ́lẹ̀ 10, 9 á ṣẹlẹ̀ inú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So ẹ̀hẹ̀n, nǹkan tó bá wo ní kálukú ni kó sọ. Tó àbá dẹ̀ bá wòlíì jẹ́, òkìkí wòlíì ò lè kò lè kàn.
Tẹ́ẹ̀ bá ba wòlíì jẹ́, kí ló lè kàn?
Bẹ́ẹ̀ ni, kò lè rógo ẹ̀ lo.
Wọ́n bá ń ba òjíṣẹ́ Ọlọ́run jẹ́ ni a máa rúgbó ẹ̀ lòlòkìkí a máa tọ̀. Ẹni tí ò mọ̀ á máa mọ̀ ọ́ níbi tó ti ń bàjẹ́, ẹni tó ò bàjẹ́ wọn ò lè mọ̀. Àwọn ń talẹ̀ ń dárúkọ yìí, gbogbo kìkì a máa tàn wọn lọ, bó ṣe rí nìyẹn.
Pẹ̀lú
tó bá ṣe sọ takéde lọ́jọ́ náà nìyẹn tán ní wòlíì èké ni wá pé kò lè ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀.
Àwọn kan ní kẹ́ padà sí di Ifá, wọ́n ní kìíní kan.
Ẹ̀hẹ̀n, so tí wọ́n náà sọ yẹn kì í ṣàwọn tó Ọlọ́run tó rán mi iṣẹ́. So bó ṣe rí nìyẹn. So wòlíì èké, wòlíì èké ni wá, gbogbo nǹkan tá à ń sọ ó dẹ̀ ń ṣe. So ṣé wọn kò gbá máa tì wọ́n náà? Wòlíì èké ni ní wòlíì èké ni, ọ̀rọ̀ tó ń sọ ó dẹ̀ ń ṣe. So bẹ́ẹ̀ yẹn bá sọ̀rọ̀ 10 bí kan bá ṣe inú ẹ̀yàn ní sọ pé wòlíì èké ni. Ẹ jẹ́ kí gbogbo wọn máa gbé record nǹkan tí mo sọ jáde tó jẹ́ irọ́, wọ́n máa post ẹ̀ síta. So bó ṣe rí nìyẹn. So àwọn tó mọ̀ òdodo, wọ́n mọ̀ òdodo.
Pẹ̀lú tó wá ṣẹlẹ̀ Pẹ̀lú tó wá ṣẹlẹ̀ báyìí, ṣé kí Sànúsí kó fọkàn balẹ̀ pé wọn tó ní padà yọ, àbí Ọlọ́run tí bá ń sọ̀rọ̀ lórí ẹ̀?
So bó ṣe rí nìyẹn. Tó a sì máa sọ̀rọ̀ nípa ẹ̀, Ọlọ́run tí sọ nǹkan fún wa. Tọ́lọ́run bá sọ nǹkan fún wa bó ṣe máa padà síbẹ̀ yẹn, nǹkan tó máa láàfin ẹ̀, Ọlọ́run á ṣàlàyé fún wa, á sọ lákòókò yẹn bọ̀. Lọ́wọ́lọ́wọ́ yìí, Ọlọ́run tí ì bá sọ nǹkan kan, torí tọ́lọ́run bá sọ nǹkan fún wa, àwa kì í tẹ̀ ẹ́ jáde.
Fún àwọn tó ń gbọ́ ohùn yín, ẹ jẹ́ ká mọ ẹni tí mò ń bá sọ̀rọ̀ sà, orúkọ yín àti orúkọ ìjọ yín sà.
Orúkọ mi ni Wòlíì Ọlágúnlóye Fálẹ́yìmú, Aríran Àgbáyé, olùdásílẹ̀ Mountain and Blessing and Miracle Church of Christ, Ìgbògbò.
Gbogbo ẹ̀yin yẹn wá, ohun wòlíì àgbáyé ni, àyínà àgbáyé ni, Prophet Ọláfálẹ́yìnmú Ọlágoróyè, àwọn náà ni ẹ̀ ń gbọ́ tí wọ́n bá a sọ̀rọ̀ yìí. Lẹ́yìn tí wọ́n ti dá emir ìlú Kánò tẹ́lẹ̀, Alàgbà Sanusi, padà sórí ipò gẹ́gẹ́ bí emir ti ìlú Kánò, tí wọ́n sì yọ emir tó wà mẹ́tẹ́lẹ̀, Emir Ado Bayero, wọ́n ní kó máa lọ sílé rẹ̀. Ṣáájú ni bàbá yìí ti sọ, wọ́n sọ ní ọdún 2020 pé tí Sanusi tó bá tọrọ àforíjì, tó dẹ̀ gbàdúrà, pé wọ́n á dá padà. Wọ́n tún sọ níbẹ̀rẹ̀ ọdún náà pé tí Sanusi, ìyẹn gómìnà.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.